Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
To create their own content. Okay? Whatever you respond is what they are waiting for to use to create content. Then when you do that, then you are giving them food. You are putting food on their table. To avoid that, ignore it. Especially if you won't lose here, just ignore them. Pay them no attention. And there are a lot of people that are commenting on social media on in life, either real profile or fake profile. Wọn ní life. Wọ́n ti pẹ́ nílùú òyìnbó, wọn lọ́nà lọ. Èmi kan ń ṣiṣẹ́, ń náwó lọ́wọ́ o, pé kò ṣiṣẹ́, don't get me wrong. Wọ́n ṣiṣẹ́, wọ́n ní owó lọ́wọ́ tó níbi iṣẹ́ tó ń ṣe. Wọn ò bí ìyá wọn dà. Wọ́n ní wọ́n fẹ́ yọ $1,500 àbí $2,000. Wọ́n fẹ́ ra ticket. Wọ́n fẹ́ kúrò ní Amẹ́ríkà fọ́sẹ̀ 2, ọ̀sẹ̀ 3. Wọn ò bí ìyá wọn dà. Wọn ò lè ṣe é. Wọ́n ti kọjá yàrá wọn. Wọ́n ti lọ gbé kọ́ tó yẹ kó gbé. You get it? Frustration yẹn ló jẹ́ kẹ́lẹ́ mi máa sórí social media. Wọ́n máa vent frustration yẹn. Ẹni tó ṣẹ̀ wọ́n, ẹni tí wọ́n jọ ní business pọ̀, wọ́n máa bú wọn. Wọ́n gbọ́ gbogbo Adébímpé, Madam Ọbánlá. They are once a mother to Lizzy ńgbà kan. You see them now? Ó dàbí mo gbọ́ kan nínú yẹ tán ní Esabod pẹ̀lú Adébímpé wọ́n jọ ń bára wọn pò back and forward nínú yẹ. You watch them, àwọn ará London wọn ní life. Both of them grandma ni wọ́n o. They are grandma. Grandma. Orí burúkú tí wọ́n ti ṣe láti 2017. Àwọn grandma méjì tó bẹ̀rẹ̀ ní January 2025. And you ask yourself, ṣé àwọn tẹ́ ń pẹ́ role model ni wọ́n tẹ́ ń celebrate ni? Ẹ wo Lizzy, òun àti Pause and Ponder. Mi ìtẹ̀ mi ìwo show wọn. Kò tí kò tó fẹ́ wò mẹ́. Ó kò máa rẹ́rìn pé Facebook. Èyí tí bá ní opportunity láti wò lórí show PNP màá kọ́ rẹ̀. I'll be safe. Èyí tí bá ní opportunity láti wò lórí show PNP. Maybe if I'm just looking for something to do, to just watch. Ah, no, my life just to be by law. What the fuck? You know what? I have to go through my recon. I'll just. Tí bá ní opportunity láti wo show PNP. I just laugh like, wow, this is life. Not been more. I'm trying to get information from me by. I'll just laugh like this is life. Sometimes I wish I can go back and start bringing out some videos and play those videos. PNP and Lizzy are the least of the people I will ever believe for my issue to what dramatical by. I cannot believe. I cannot believe what is going on. But for both of them, I don't. They are, that's who they are.
It's just that many people doesn't know that. Okay, many people doesn't know that. That's who they are. Nǹkan tó jọ mí lójú jù ń bẹ ni pé ọ̀rọ̀ P&P àti Lizzy, it's just something I always try to figure out how to come in, because those two people wọ́n ti wọnú ara wọn gan. Lizzy ti lọ gbé ẹ̀mí ẹ̀ lé P&P bí wèrè. Ó gbé ẹ̀mí ẹ̀ lé P&P. P&P wá ń jojú ẹ̀ bí wèrè. Lizzy no dey fẹ́ give up. Of course, loser lòun. Loser lòun, kò fẹ́ give up. Kò jọ pé P&P tóun ta sí yẹn, ìyá aláya yẹn ó sán lórí. P&P kan tẹ́ bá ní kó má ṣe lòun máa ń ṣe ń tiẹ̀. Miami, Miami, Florida. Kan tẹ́ bá ní kí P&P má ṣe, òun ló máa ń ṣe. The fuck is this? Miami Lake. So fẹ́yìn tẹ́ bá ń wo show wọn méjèèjì.
Please drive to highlighted route.
Ẹ̀yin tẹ́ bá ń wo show wọn méjèèjì, it's good. Òdì kan ló máa gbẹ̀mí kan náà méjèèjì. Nǹkan ló máa gbẹ̀mí kan náà méjèèjì. So nothing really funny, nothing really attractive on social media. So this year, don't continue wasting your time supporting. If you have something important in your life, go and do it. Don't sit down on Facebook. That you must watch S, you must watch A, you must watch B. No. That you have to watch this one, you have to watch that one. No, don't do it. Use this year to create something for yourself. This year, create something for yourself. Create an avenue to do better than what you have been doing in the last few years.
Please drive to highlighted route.
Know that those people, speakers, or call themselves blogger, they just want to use it to make money. They want to use it to make money for themselves. Don't be used. Use yourself for yourself. Àwọn tó ní group team A, B, C or D, wọ́n ti ní orúkọ, wọ́n ti create a name. Owó wọlé sọ́wọ́n náà kan lára mọ́. You don't be used. Use yourself for yourself. There's nothing new that anybody saying now or want to say. Kò ní o. Ìyà ń jẹ many people. Facebook náà kàn fi ń nothing cash fund, nothing cash up. Ìyà tó ń jẹ many people wọ́n pọ̀. Facebook náà fi ń bọ́ lójú. So don't be used by them.
Create things for yourself. Do things that make you happy. Wàá realize pé tó bá the less time you spend on social media, on this Facebook fracas, the less time you spend there, those time tó wà lọ́dọ̀ yẹn, you can use it for something for yourself, something productive, something more productive. Ẹ má kàn dragging. Mo ní wọ́n ti bẹ̀rẹ̀ dragging láti 1st of January. Mo ti ń gbọ́ pé wọ́n náà àwọn àgbà méjì kan ìmọ̀ ń bára wọn jà, ìyẹn Adébímpé àti Esabod, wọ́n náà ń bára wọn jà. Wọ́n náà fi orí burúkú bẹ̀rẹ̀ January. Don't be part of it. Let them do it. Àgbàlagbà ni wọ́n, wọ́n ti sáré ti kọjú sí wọn báyìí, kán lọ kú lókù. Wọ́n ti kúrò ní 20s, wọ́n ti kúrò ní 30s, wọ́n ti kúrò ní 40s, wọ́n ti kúrò ní 50s, 60s, 70 ló kọjú sí wọn. Ikú dẹ̀ ló, ikú ló kọjú sí wọn báyìí. So báyìí kan fi máa pa ìrònú kí wọ́n má bàa kú yẹn. Ìwọ tó bá ṣì yọ̀ tó ṣe wà ní 40 ẹ̀, you can still do something positive for your life. The whole thing is just tiring, kò make sense more. None of them is good. Àbíkẹ́ tó máa ń ṣe bẹ́ẹ̀ ni pé Àbíkẹ́ náà èṣù ni. Evil Àbíkẹ́. Don't let anybody use package for you. Èṣù làbíkẹ́ náà. Nobody is clean. Èṣù tó ń kánjú ti àwọn tí wọ́n ń ṣe tí wọ́n ń ta yẹn lọ. All of them are evil. All of them. Gbogbo wọn evil. Gbogbo àwọn tí wọ́n ń bá wọn ṣe pọ̀ náà accomplish ní gbogbo wọn. Mi ò wo show tí Dorcas, mi join show yẹn from the beginning. But I know she was talking about Funmi Bitiwo because I saw some comments. Because area bẹ̀rẹ̀ wọ́n gbé join show yẹn tí mo kọ̀ wò for few minutes. Mo kí mọ́mí Madéyínká. Àlàáfíà mo wà kó sí mi ní happy Sunday to you ma, I love you ma. During the time Dorcas she was in Abuja. Of course, I spoke to Funmi Bitiwo. I spoke to many people. You know, I was telling you guys, tí n bá ní opportunity láti wo show Dorcas, because I didn't talk to Dorcas, you know, all the time to Abuja. But when I was, it was last month, yeah, I spoke to Dorcas Mobasa, but when in Nigeria ní last month, in December, I talked to her. We talk. But I didn't know about the party. I could have attended. I didn't plan to sit because I was planning to come and spend my Christmas and New Year with my family here in Canada. So that's why I couldn't attend the party. There was many things I heard back then from people really on the ground that are involved in this, all those Dorcas case. And when she's of by Abike, she was the one behind it. But the bad opportunity to go show to Dorcas in she then if I have some clarification, I will come here on this platform and come and do some clarification. But I will tell you again, all of them are evil. No one is sane. And I will put this up again. Gbogbo wọn tó wọ́n sunkún fún justice fún Ìyá Ìbejì, Ìyá Ìbejì. Of course, ẹni tó bá ní conscience, of course, kò ní fẹ́ kí anybody kú, no matter how old or sick or condition tí wọ́n bá wà, your loved one, you don't want to lose them. May her soul rest in peace. But gbogbo justice for Ìyá Ìbejì yẹn, reason why I didn't get myself involved, The ways and the manner tí wọ́n fi present it is for not, it's not for justice, for peppering them. And later, but wọ́n gbé GoFundMe sílẹ̀ tó ń ṣe gbogbo tó tún ṣe. I tell you guys, olè ni wọ́n fẹ́ jalè ni. And I'm sure that ọ̀rọ̀ mi lè máa wọ tí many of people ń gbà yẹn. But today, ṣé Ìyá Ìbejì rí justice? Dorcas tí wọ́n mú kan, ṣé case Ìyá Ìbejì náà fi mú Dorcas sílẹ̀? Gbogbo ẹni tẹ́ dówó ẹ̀kọ́, gbogbo ẹni tẹ́ dáwó, olórí burúkú nìyẹn, ẹ̀kọ́ fowó ń ṣòṣì ni. Ẹ lè gbọ́ràn. Mo lọ update kan ní overnight. Ó dàbí ṣé Joyce àbí Bukky ó àbí kí ló ń pè, mo rí tó ṣe update yẹn. Tí ó náà kan tó ń bẹ́gí bẹ́gí. I saw some comments, wọ́n ní wọ́n tó ń fògùn gbowó lórí Facebook. Are you guys supposed to be surprised? Àmọ̀rí ń gbọ́ kí ló ń ṣẹlẹ̀ o. A lọ sórí page àwòye. Inside this Facebook fracas náà. Ẹ̀tọ́ ipò tó fògùn gbowó lọ́wọ́ yàn. Ẹ̀ ń gbọ́ gbogbo yẹn tí yóò tí yóò dì ní etí yóò jẹ̀là. Ẹ mọ̀ pé olórí burúkú ló pọ̀ jù nínú wọn. Mi mọ love tó tí many of you kan tẹ̀ ń wá tó yẹ pé ẹ lọ wá àwọn family yín tẹ̀ máa love, or go and get some love from your family. Why is it on the social media? It's even different from people tó wọ́n gbójú wọn síta. Àwọn tó gbójú wọn síta kọ́, tó gbójú wọn síta rárá kọ́. Orú love, orú àìsàn wo ló ń bá jà, orú ayé wo, orí loneliness wo ló ń ṣe many of you? Orí loneliness wo ló ń bá yín jà, ló ń that you looking for this stupid love to the extent that you work hard in òyìnbó in this cold weather, in this snow, or in this hot weather, and you contribute money for people. And when you contribute those money, they will even flash the money to your face. They will tell you how they are spending your money. Either they use your money to pay for a lawyer. They use your money to book hotel room. They use your money to fly. Your money on a case that has nothing to do with your life, on a case that has no meaning to your life. Any association, you're putting your own hard-earned money on it. I don't know how that makes sense. Ogun ló ń ṣiṣẹ́ yẹn. Believe it or not, ogun ló ń ṣiṣẹ́ yẹn. When you come to think about it, look at your brothers, your sister, or your sibling, your niece or your nephew tó wà ní Nàìjíríà, they need help. Gbàbẹ́ even àwọn family Dangote, gbogbo náà wà okay. Gbogbo àwọn extended family Dangote, wọ́n need the help. Talk less of you wey be say you no be Dangote family. Ṣé gbogbo family ẹ ti wà okay? Ṣé gbogbo family ẹ, ṣé wọ́n ti wà okay? You do not see one or two of them you can take help, lift them up, and you will be rewarded in future. Àwọn wèrè orí Facebook tó ń fowó yín wọ fly, tó ń fowó yín wọ hotel, tó ń fowó yín jẹ pepper soup. Ìjọba lọ dóko nínú wọn, lọ tún lọ dóko nínú wọn. Àwọn ẹ̀rẹ̀ yín dáwọ́ yín fún. Ẹgbẹ́ kò make sense. Orí Facebook yìí, ẹ fọ́ nìkan lórí Facebook yẹn. Àwọn àlà ebi lé mi dé, ebi sọ mi di speaker.
Pàdé mi gbọ́pọ́ tí wọ́n ń dáwó, wọ́n dáwó lórí Facebook, wọ́n fi ṣe wedding fẹ́yàn kan. A rò pé that is the end gbókè o. Facebook náà ti gbé ṣe ìyàwó tọkọ fún èèyàn. That is where I thought it ended. Tọ́mọdé ń dáwó pé wọ́n ń dáwó fi ṣe tòkú ìyá èèyàn àbí wọ́n ń dáwó fi ṣe tòkú bàbá èèyàn, wọ́n máa yẹ pé problem gan pé ẹ̀yin tẹ́ ń dáwó yẹn ní problem, àbí wọ́n ń dáwó tó fi ń ṣe sọmọ lórúkọ fún àwọn speakers ní mi ò sọ wọn tó yẹ pé wọn ò ní lọ́wọ́, tó yẹ pé wọ́n ń bẹ̀bẹ̀. You understand? But you can't call yourself a speaker. You can't tell us you have a mouth. Kọ́ máa dáwó ìyàwó fún ẹ, máa dáwó òkú fún ẹ. And you still have the audacity and God to be abusing àwọn tó ju ìyá láyà ẹ lọ. I think twice. There is nothing that they are doing for you that is entertaining you, whereby you have to pour money out there. Use that money, invest that money on yourself. And if you feel like you are okay, invest those money on your immediate family. It will be more appreciated. It will have more value. You will be rewarded. Because on your Facebook yìí, it cannot come back láti wá ràn ẹ́ lọ́wọ́. Wọ́n ṣe máa ṣe orí gbogbo tó ń ṣe yìí lọ ni. Friend today, enemy tomorrow ni. Friend today, enemy tomorrow. The other day, I saw a post tí mo share. Mo ní ọmọọba really keeping it honest with you guys. I'm sure many of us know Esabod promoted this guy. Many people don't know him, but Esabod did not fìgbà stand. Àpé yẹn láì kó máa ṣe show off. Ó promote náà ni. Ó dẹ̀ promote ẹ̀ tán. At the end of the day, bí àwọn ènìyàn lè ya fọ́tò pẹ̀lú Àbíkẹ́, ó di betrayer. That's to send a signal to you that when you are dealing with any of these people on Facebook, it means your life belongs to them. That's why you want to be neutral. Don't be too friend with any one of them and to the end. Don't gbèjà oníjà gbé sórí. Be yourself. Be who you are. Ọmọọba really alágbe ni. And alágbe can work with anybody, can sing for anybody. So èwo ni pé ó di betrayal just because ó yà fọ́tò pẹ̀lú Àbíkẹ́. But they believe because it belongs to them, àbọ̀n not promoted, they cannot do anything, they cannot have a relationship with anybody outside their circle. That is their mentality on this social media. If you're a kind of person that have a relationship with me or close to me, I won't stop you not to have a relationship with anyone you want. That's your life. But because on báyọ̀ nǹkan ṣe, I'm sure gbogbo yín lè rí class captain mi báyìí. Ìbọn ló máa ń pariwo baby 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 on the other side. Did I say anything? Did I stop them? Does it move me? No. Does it bother me? No. Just because I'm fighting someone, I wouldn't expect you to fight such person. And if you do, it's your choice. What matters to me is my relationship with you. My relationship with you. Your relationship with others is of your own problem, not mine. Especially all of us, we are all adults and independent. Why would you want to be holding someone hostage? Torí pé wọ́n bá wọn jà.
But èyí tó funny sí mi ti bọ̀bọ̀ ṣé adìẹ Suzy àbí kí ni àmọ́rí pé. When I saw the video this morning, I watched that video this morning. I didn't feel bad that I never responded to him in the first place. Because if I have responded to him, I would look so stupid and fool. Ṣé pé ẹni tí mò ń dá lóhùn lélẹ̀? When someone is a betrayer, they will always be a betrayer. Ojú gbogbo yín máa jà. You will all be clear. But ó máa wà unfortunate pé wọ́n ní kílẹ̀ tó pa òṣìkà, ohun rí láti bàjẹ́ àti bàkan jẹ́. Kílẹ̀ tó mú ìkà, ìkà yẹn máa ti bà many things jẹ́. Èyí tó gùn tí ò níyè lórí yẹn, tó pọ̀ gùn tọ́rùn ẹ̀gùn yẹn Àbíkẹ́ orí kan body. Òun gan user ni. She will use everybody and dump them. I'm not supposed to say this, but I will say it. The other day I was on all this holiday. I met this lady. I won't mention her name. Ní sẹ́ ọ kí n má bọ́ Àbíkẹ́, kí n fa Àbíkẹ́ sílẹ̀ kí n jọ, kí n wo tòun ó máa fi mí sílẹ̀ mi. Crying not to leave Àbíkẹ́, blah blah blah. What? Àbíkẹ́ help her. No, Àbíkẹ́ will help her. Don't be deceived. Má gọ́ra ẹ̀. Àbíkẹ́ will help her. Àbíkẹ́ want to help herself. You have to study people to understand people. Àbíkẹ́ will help anybody. Nobody to help anybody on Facebook. They're only helping themselves. You're only being used because they feel like they have a weapon to use against any one badger, and they will obtain the weapon from you. They will use. That's why you thought they are helping you. They're not helping you. Another part, maybe they will use you to get another asset. That's all. What kilo me go help? Nobody help anybody. They are all user. They are all user. Àwọn kan lè máa bẹ́ kiri, wọ́n máa pè kiri, wọ́n máa bẹ́ kiri, wọ́n máa pè kiri. And you think about those people too. They are not different. Kò sí fracas mọ́, kò sí fracas mọ́, kò sí fracas mọ́. Àti ilé wọn wá òtítọ́ la gbé dání. Ẹ jọ̀ọ́, kí ni òtítọ́ tó gbé dání? Ìgbín tó ń dún tó máa ń dún bí ìgbín tó máa ń sọ̀rọ̀ wẹ́wẹ́ bí ìgbín tó ń fa ẹ̀. So òun ṣe fracas. Òun ṣe fracas. Maybe una dey play. So guys, don't waste your time. I have many phone calls I want to make. I believe I have about 9, probably about 10 hours of driving. So I'm going to come back. Yeah, I'm going to come back. I'm going to come back. I need to make some phone call, and I don't want to keep you guys waiting. I don't want to keep you guys waiting. So when I hit the highway, bá ti ṣe gbogbo tó kí mi ṣe tán bí báyìí, I will come back online. Tí mo dẹ̀ padà wá náà, ẹ má bínú, gbàjẹ́ bá tó rí mi lè má rí mi. So I have something I'm doing for my own life. I'm not sitting on Facebook for bullshit no more. If it's not important for me to come on Facebook, or if it's not need for me To come and say hello to all of you, I wouldn't come on Facebook, okay? Nobody say anything. Nobody say I forgot now. Always trust me, I do think about all of you guys. Honestly, I do think of you guys. You know, when I don't come online, oh, all fans me, all followers me, all keeping it honest. You know, and some of you just check on me, give me a call, text me, or inbox me. I'm doing okay. I'm okay. Honestly, I'm okay. I'm just living a easy and simple life and private life. Nothing, nothing, nothing. I'm not bothered. I'm just living a simple life. I talk to people behind, you know, some of you that are close to me, we chat, we talk. You know, a couple of you guys are my friends, àbúrò mi, you know, and others. You know, I do talk. Tolani, I think Tolani and I will talk on Monday or Tuesday. Yeah, this past Monday or Tuesday. Tolani, that was the last time we talked.